Àrèlé o, ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá, ẹjẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyá o. Ìfẹ́ ìdòdó ọ̀tá ìlọ. Bọ́tà bá ń lọ tàbí ṣẹ̀gbẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá, ẹ jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyá o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi títù Àjàó àró awígbó.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 million naira. While four-bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two-bedroom bungalow at 7.5 million naira, three-bedroom bungalow at 10.5 million naira, and four-bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three-bedroom bungalow at 17.5 million naira, and four-bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two-bedroom bungalow at 10 million naira, three-bedroom bungalow carcass at 15 million naira, and three-bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olushola. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Àròkọ ìjó àdódòdó wọ́n fẹ́ mi lẹ́gbẹ̀wá, wọ́n fẹ́ mi lẹ́gbẹ̀ta, òṣìkà ẹ̀gbọ́n pa mí o, òṣìkà ẹ̀gbọ́n pa àbúrò, àjàǹtí ele wọ́n pa mí o, òṣìkà ẹ̀gbọ́n pa àbúrò, àjàǹtí ele ìyá mi o, àjàǹtí ele. Ìwà wọn aláìgbọràn tóbi rán nílé ìwé. Wọn ò fetí sílẹ̀ sóhun tó lu kọ́kọ́ wọn. Olùkọ́ ní kán kàwé, wọn sì máa ṣeré ká. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòfo gbogbo tó. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré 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 ṣáni tiwọn. Gbogbo àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòfo roboto. Ìwà wọn aláìgbọràn tó gbéra nílé ìwé. Wọn ò fetí sílẹ̀ sóhun tó lù kọ́kọ́ wọn. Olùkọ́ ní kán kàwé, wọn sì máa ṣeré ká. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòfo roboto. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré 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 ṣáni tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòfo roboto. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré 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 ṣáni tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòfo roboto. Ìwà wọn aláìgbọràn tó gbéra nílé ìwé. Wọn ò fetí sílẹ̀ sóhun tó lù kọ́kọ́ wọn. Olùkọ́ ní kán kàwé, wọn sì máa ṣeré ká. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòfo roboto. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré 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 ṣáni tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun.
Mo ti lọ́mọ sá, mo ti lọ́mọ òpó balẹ̀ odò. Ọ̀pọ̀ wẹ́rẹ́ ṣekú pàpàgbò, iṣẹ́ iṣẹ́ rẹ̀ ṣekú pọ̀kùnrin. Ọ̀tẹ̀ Ìbàdàn mọ̀kú wájàlú, onídẹ̀ẹ́rẹ́ ṣekú yẹ̀yẹ́ yẹ́yẹ́ àyẹ̀wò o. Mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o. Ọ̀kan ní òun wá sùn sẹ́ni, ọ̀kan ní òun wá sùn sílẹ̀, ọ̀kan ní òun wá sùn sáyà. Gbogbo ẹ̀yìn mo bá láyà lọ. Mo ti lọ́mọ òkú, mo ti lọ́mọ sá, mo ti lọ́mọ òpó balẹ̀ odò. Ọ̀pọ̀ wẹ́rẹ́ ṣekú pàpàgbò, iṣẹ́ iṣẹ́ rẹ̀ ṣekú pọ̀kùnrin. Ọ̀tẹ̀ Ìbàdàn mọ̀kú wájàlú, onídẹ̀ẹ́rẹ́ ṣekú yẹ̀yẹ́ yẹ́yẹ́ àyẹ̀wò o. Yẹ́yẹ́ àyẹ̀wò o. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà.
Mo kí níbikíbi tẹ́ bá ti láǹfààní àti mọ́ gbọ́ mi jákèjádò àgbà ńlá ayé pẹ́ kú dédé àkókò yìí.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà.
Ẹ̀ka ni mi ọmọ adúró fọ́tilé, òtítà lé ni mi ọmọ ẹrù mẹ́sàn, ahéré ni mi ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò. Màmá pé bójú bá ti pàkọ́ iwájú ò níyì mọ́. Torí pórí ní dúró fágbọ̀n mọ́ mi. Mo kí gbogbo yín lẹ́fẹ̀ẹ́ ò dáyé. Mo kí ní Mọdákẹ́kẹ́ àkọ́ráyè. Ọmọ ìyá kan ṣoṣo náà ní wá wàhálà.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ. Ẹwọ ènìyàn, ẹwọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Bọ́mọdé ṣubú àwòwájú, bàbá bá ṣubú àwẹ̀yìn wò, kéènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wọ̀ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, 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 yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kọ́ lé dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lélẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mọ́ láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé bèbè sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹ má bínú, network yẹn ló ṣe bákan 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 tẹ́lẹ̀. Ọlọ́dà kágbọ́ra wa dáadáa ju pé kákan máa sọ̀rọ̀ sí àpòlẹ̀ lọ. Ọ̀rọ̀ láàrin tó ṣẹlẹ̀ láàrin ìlú Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ lónìí. Wọ́n kí gbogbo ẹ̀yin ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́ jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ ò dáyé, Ifẹ̀ òye lágbo nbí ojúmọ́ tí mọ́ wálé ayé. Ẹ kú dédé àkókò yìí nbíkíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi wò mí jákèjádò àgbáńlá ayé.
Èèṣogun èèṣọ̀tẹ̀ nílé bàbá ríà o.
Àpáta tàtàtàtàtà níbi títí tí jìjì ayé kò lè dé.
Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ lónìí tó sì mú ẹ̀mí lọ, tó sì mú àwọn ẹ̀mí lọ, tó sọ àwọn èèyàn kan di aláàbọ̀ ara. Kò ń ṣàwàdà, lóòótọ́ ni. Ṣùgbọ́n wípé bọ́yá Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ kọjú ìjà síra wọn kò wáyé.
Ìgbà nànànànà lọ́kàn mi.
Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè, Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè.
Yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Ìlú tí wọ́n ti gbé ní ìṣọ̀kan tó dọ̀sọ̀ láàrin ara wọn. Màmá sọ láti ilẹ̀ pé mo fẹ́ràn Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè púpọ̀ jù.
Tó bá mọ̀ mọ̀ orí Ọlọ́run.
Ìdí ni pé àtọmọdé àtàgbà wọn ọ̀kan ṣoṣo ni wọ́n ń tẹ́ bá bá lẹ́nu ọmọdé Mọdákẹ́kẹ́ náà lẹ́ẹ̀ bá lẹ́nu àgbàlagbà wọn. Wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ wọn papọ̀ jù.
Kò tẹ̀ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágá.
Tí mo bá sọ wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀ lónìí, bàbá ńlá arọ́ ni. Nǹkan ṣẹlẹ̀, ṣùgbọ́n mo ló ti ṣẹlẹ̀ wá. Ẹ ń sọ̀rọ̀ ń fa kò mọ̀ òkun ọ̀rọ̀ yọ àádẹ́ dìbọ́ǹkì àwọn àhesọ ọ̀rọ̀ tó wáyé níta.
Gàgàgàgà.
Àjẹ́ pé bẹ́ẹ̀ mi Àkàndá bá sọ pé náà ń jó lórí omi, ẹ pé kí n kérú ẹ̀ wá, ẹ má pé mọ̀ ń parọ́, ẹ má sì jà mí yàn.
Sórí àpáta tàtàtà.
Ẹni tó méjò lórí ni mí, ó ló ti kú. Ẹni tó mu nídìí ọ̀gbọ́dọ̀ sọ pé ń jà pìtìpìtì.
Tàtà ibi títí tí jìjì ayé kò lè dédédédédé.
As far as I'm concerned, as far as Modakeke and Ife is concerned,
Ìgbà nànànànà lọ́kàn tí yóò bá lẹ́lẹ́.
Wàhálà ṣẹlẹ̀ lónìí, ṣùgbọ́n kò léèdè sógun báwọn èèyàn kan ṣe ń pariwo.
lẹ́lẹ́lẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni ò sí crisis kan láàrin wa, àbára wa jà. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ò bára wọn jà.
Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀.
Ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ ní oko ló ti ṣẹlẹ̀ wá sílé.
Ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
A máa dùn mí, a máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi bí mo bá rí ibi tí ẹ̀mí ti ń ṣòfò, táwọn èèyàn sì ń ṣera wọn léṣe yánnayànna, wọ́n sáwọn èèyàn ládàá yánnayànna, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọdé, ẹ má ṣàfojúdi o.
Pápápá láì gbà kókó yín, torí pé Ifẹ̀ ní ohun púpọ̀ ṣe lẹ́nu wá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fa sábàbí? Kí ló dá rògbòdìyàn ọ̀hún ṣẹlẹ̀? Kí ló dá rògbòdìyàn ọ̀hún sílẹ̀? Kí ni ìdí táwọn èèyàn fi ń rò wípé crisis ni? Ọjọ́ gàtí ọjọ́ gàtí, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀, ó rìn gàtẹ́gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Bí èèyàn bá jókòó náà, yẹ kó mọ̀ pé eégún àtiró tó wọlé òun náà lèèyàn àtiró tó jáde padà.
Àfojúdi o ènìyàn sílẹ̀.
Ṣùgbọ́n kó tó di pé wọ́n tẹ̀ síwájú, Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ẹni aṣelóore tí ọ̀bá dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ọpẹ́ olóore àdá àdá tán, ọpẹ́ olóore àdárèrè àrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yẹ́ mi sí, tẹ́ ẹ pọ́n mi lé fún ayẹyẹ ọjọ́ ìbí mi, tẹ́ ẹ jẹ́ kó dùn kó lárinrin. Á ẹnu mi ọ̀gbọ́ pẹ́ bẹ́ẹ̀ lè tèmi ọgbà yín. Àná ló ti yẹ kí n wá dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n n ò sí nítòsí. Ọkàn mi wà lára yín torí pé orí ńlá lẹ ṣe fún mi. Ẹ lè mọ̀mọ̀ gbogbo nǹkan kọ́ lówó yóò. Ìjẹ̀bú a máa sọ pé àjòjòwò, ìyẹn ni pé àjòjòwò lọ. Yorùbá ní kárí ni mọ́ni, àrí ni mọ́ni, làkí ni mọ́ni, kárìn kápọ̀, yíyẹni yẹni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó dùn kó lárinrin, mélòó mo fẹ́ kí, mélòó mo fẹ́ kà nínú ẹ̀yin èèyàn gidi? Sí text message ní kí n sọ ni, lórí WhatsApp ni, lórí Facebook ni, comment sáwọn ewì táwọn èèyàn mi ṣe fún mi, àbí ti drama oríṣiríṣi, mélòó ni mo fẹ́ kà ń bẹ̀? Ṣùgbọ́n tá a bá ní ká máa sí sísẹ̀ ń tẹ̀lé, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ẹbí mi pátápátá, you made it a memorable one for me. Ẹ jẹ́ kínú mi ó dùn, ẹ jẹ́ kórè mi ó wọ, ẹ jẹ́ kára mi ó yá gágá, ẹ jẹ́ kí n gbà wípé lóòótọ́ òun náà lè fẹ́ràn mi, lè fẹ́ràn ìran Yorùbá. Lágbára Ọlọ́run, ẹ ní mọ̀ nira gbogbo ìgbà tẹ́ lò láyé, abẹ́rẹ́ náà ò ní gún ibi, ọ̀pàpà ńlá ní jẹ́ bẹ́ẹ̀, ibi àárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín, talẹ́ ò ní pa yín. Ẹ wá wò ó, lágbára Ọlọ́run, omi tẹ́ fàárọ̀ ayé yín pọ̀ ò ní rú, èyí tẹ́ fọ̀sán pọ̀ ò ní rú, èyí tí ẹ wá pọn lálẹ́ náà kò ní rú. Ẹ wá rí kòkò tẹ́ pọn mi ọ̀hún sí, lágbára Ọlọ́run kò ní fọ́. Láṣẹ Èdùmàrè, gbogbo èso tó tara yín jáde, wọn ò ní mọ̀ nira. Àkọ́kọ́ nu. Lẹ́lẹ́kejì, ibikíbi tí wọ́n bá dé, ojú rere àtàánú Ọlọ́run alààyè yóò máa tẹ̀lé wọn lọ ni. Wọn ò ní bọ́ sí jàǹbá, ẹ̀yin gan ò ní bọ́ sí dẹ̀wọ̀, ẹ̀ ní gbégbìn, ẹ̀ ní gbèsìn. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fi pósí gbòòrè yín o. Èmi náà ní fi màtín gba tèmi. Mo dúpẹ́ Mo mọ̀ lóore, inú mi dùn, ara mi yá gágá, bẹ́ẹ̀ lórí mi wú. Ẹ jẹ́ kí n mọ́sáláì dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan, especially gbogbo àwọn tí wọ́n ṣe nǹkan àrà ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ náwó sí mi, mo mọ̀ lóore, iná ò ní tán wo yín, àbùdí ń todò ibi tẹ́ ẹ ti ń mówó ọ̀hún lágbára Ọlọ́run, ẹ mọ̀ bẹ̀, àpò yín ò ní ṣòfò láyé ni. Àpò sàṣàmùrà ìgbẹ́, àpò yín ò ní gbẹ fowó, kò ní gbẹ fún rere. Mo dúpẹ́, mo mọ̀ lóore. I have a wonderful team. Gbogbo àwọn ọmọ mi pátá òun náà ni wọ́n ṣèṣe akin, wọ́n gbìyànjú púpọ̀, wọ́n ṣe kóríyá fún mi. Gbogbo nǹkan tí wọ́n ṣe ló jẹ́ surprise, honestly. Látòrí Olúwafẹ́mi Afọláyan, Bámisí Òjòjòlú, Olúwatósìn, Rokib Lawal, Godro Lékèrè, Joshua, Olúwaṣẹ́gun, Ọmọlọ́lá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ rírì yín gan-an. Ọlọ́run aláàánú ò ní fi ń sílẹ̀, ikú ò ní yà wá, àìsàn ní ṣe wá lọ́jọ́, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Bákan náà ni gbogbo àwọn tí wọ́n ṣe record fún mi. Àjà àsìta ìyá mọ̀débé o, olúlé olúlé, ìràmọ̀jà ràmọ̀ta ràbára àjà olùkọ́ ara làásì. Àti Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀, ọmọ ìyá kan ṣoṣo náà ni wá, kò lè síjà mọ́ láàrin wa. Ntọ́sẹ̀lẹ̀ ní ṣókí òun náà ni wípé oko nìkíní ọ̀hún ti ṣẹ̀ wá. Ó dàbí ẹni pé side Alápatà mọ́ ọ̀nà Tòrò Road yẹn lọ́mọ́ àwọn tòrò yẹn ni ibẹ̀ ni kíní ọ̀hún ti ṣẹlẹ̀ wá láàrin àwọn àgbẹ̀ náà ni. Ṣe mọ̀ wípé Yorùbá sọ wípé kí làgbẹ̀ ń ṣe lóko tí ń dòru, àfẹ̀yí tí yóò wàṣọ ẹgbẹ́ ẹ̀. Àwọn alájẹtán bíi kán, àwọn àjẹjọ ló ń lọ, àwọn fìrìndí ọ̀kín, àwọn náà ni wọ́n fa wàhálà ọ̀hún. Nbí ká lọ mọ jí kòkó ẹni wà, ká mọ jíṣu ẹni wà, àwọn nǹkan tó fa wàhálà nìyí. Kó jẹ́ pé àwọn nǹkan tẹ́ ẹ bá fi sóko ẹ̀ ní bá mọ́. Níbi tí jàgbọ́n ti ṣẹlẹ̀ nìyí, tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣára wọn ládàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn, òkú sùn ní tòótọ́. Bákan náà ni ọ̀pọ̀ èèyàn ló farapa yánnayànna. Ìṣẹ̀lẹ̀ yìí làwọn èèyàn wá gbé àwọn òkú wọ̀nyí, gbé wá sí pálásì kábíyèsí Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún Ayíkítí ogun Ètìrì ogun, Ọba Babátúndé Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì, láti wá fi ẹ̀rúnú hàn lélẹ̀ tọ́tọ̀nà, torí wípé ilé aláriwo la ti pa á, láti wá fẹ̀rúnú hàn, ẹ̀hónú hàn wípé àwọn èèyàn ń ṣera wọn léṣe, àwọn èèyàn ń para wọn nípakúpa sínú oko, àwọn èèyàn ń ṣera wọn ní sùtá. Yẹ́n pé Yorùbá ní ọ̀rọ̀ tó bá jọmọdé ilé lọ, baálé ilé náà la fi sùn. Tọmọdé bá peku tó dájẹ́, tó bá pẹyẹ tó dájẹ́, ìjọ tó bá pọ̀ràn gòdògbò, kò síbi tó fẹ́ gbé lọ ju pé kó lọ kó bá kó lọ gbé ká ìyá tàbí bàbá ẹ̀ nílé náà lọ. Wọ́n ti ṣe, ó ti dàjó wọn lọ́wọ́, òun náà ni wọ́n fà á tí wọ́n fi gbé làlújá, gbé àwọn èèyàn tí wọ́n pa àtàwọn tí wọ́n fara pa, gbé wọn làlújá lọ sí palace. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ọmọọba kì í dá nìkan rájò? Bí wọ́n ṣe ń lọ pẹ̀lú ọ̀pọ̀ èrò yanturu, òní ó dápayà sí kálukú lọ́kàn. Gbélé bá pè é, dákun o, sóòsì ń fẹ́, ẹ má lọ fẹ́ o, ẹ má lọ fẹ́ o, ibo lọ wà, ẹ bẹ́ àfìdí síbi tẹ́ bá wà o. Wọ́n ní wọ́n ń jà nífẹ̀ẹ́ o. Ìyẹn kò yàn láyà sókè, ṣùgbọ́n ilé òní múná kí baálé ilé ó sùn kàkà. Wọ́n á níbi kinní kan bá roko kọ́ darí bọ̀ wálé. Níbi tí èmi Àkàndá wà, wọ́n darí wálé. Mo wá wo ilé bàbá mi pé kó má jóná. Mo láǹfààní àti sọ wípé mo yí ìgboro ìlú ká. Lóòótọ́ làwọn ibìkan ti dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́, gbogbo àwọn ibi tó jẹ́ ààlà láàrin Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀, majority àwọn èèyàn ti sá kúrò níbẹ̀. Ọ̀pọ̀ òun mọ nǹkan tó ṣẹlẹ̀ kí wọ́n tó sá kúrò. Pípè tí wọ́n ń pe ọ̀pọ̀ nípè ìjayà ló mú ọ̀pọ̀lọpọ̀ sá kúrò. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún yín wípé àlàáfíà jọba nílùú Ilé-Ifẹ̀ ní Mọ̀dákẹ́kẹ́.
Gẹ́gẹ́ bí èmi Àkàndá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo láǹfààní àti sọ bẹ́ẹ̀. Lóòótọ́, àwọn oríkèéríkèé ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, òun náà ni àwọn ọlọ́pàá ti gbé amọ̀tàǹkì sí, bíi iwájú pálásì, bíi agbègbè Lagèrè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni wọ́n ti gbé amọ̀tàǹkì sí, ṣùgbọ́n kò sí wàhálà kankan. Àwọn èèyàn ń lọ nírọ̀wọ́rọsẹ̀, àwọn èèyàn sì ń nájà. Àwọn tí ń lọlé ń lọlé jẹ́jẹ́, wà lórí ọ̀kadà ni wọ́n fẹsẹ̀ rìn ni, kò sẹ́ni tó dá ẹnì kankan dúró. Wọ́n tọ́ làwọn ọlọ́pàá máa dáyàn dúró láti ṣàyẹ̀wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo kàn wá fi ọkàn ẹ̀yin èèyàn mi balẹ̀ ni pé báwọn èèyàn ṣe ń gbé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Tá a bá wá ní kákédèdè ní ó sòkú ìyá ẹ̀ bó ṣe fẹ́ òun ní jẹ́ kára àdúgbò sí. Kò yẹ kí akọ̀pẹ Ìbàdàn ọkọ̀ tògbómọ̀ṣọ́, kò yẹ kí Táyé kò fọwọ́ kan nǹkan tó jẹ́ ti Kẹ́hìndé. Kò sẹ́ni tọ́lọ́hún ò ṣe fún àfẹ́ntọ́ bá sọ pé tòun ò tó. Nídìí èyí, ẹ̀yin jẹ́ àfikún oró para wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwa tá a mọ̀ wípé àwa ni ẹ̀yìn ọ̀la ìlú, àwa lẹ̀yìn ọ̀la ìpínlẹ̀, àwa lọ́jọ́ iwájú orílẹ̀-èdè. Ńgbà tá a bá wá ṣera wa léṣe, tá a ṣera wa ń jàǹbá, tá a sọra wa dà láàbò ara tán, tàbí tá a gbẹ̀mí ara wa tán, kí ló kù tá a fi ṣe adarí orílẹ̀-èdè, adarí ìlú, adarí ilé ìjọba lónìí, lọ́la àbí lọ́jọ́ iwájú? Ẹ jẹ́ káwọ ọ̀dọ́ ronú sí i. Àwọn géńdé Ọlọ́run òun náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó tù ẹbí wọn nínú, Ọlọ́run sì tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọlọ́run wà ní jẹ́ kárí rẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ifẹ̀ ni Mọ̀dẹ́kẹ́ ni, ìgbé ayé àlàáfíà tá ti ń bára wa gbé, òun náà ní ká máa gbé lọ. Ifẹ̀ ń sọ̀rẹ́ Mọ̀dẹ́kẹ́, Mọ̀dẹ́kẹ́ ń sọ̀rẹ́ Ifẹ̀, Ifẹ̀ ń fẹ́ Mọ̀dẹ́kẹ́, Mọ̀dẹ́kẹ́ ń fẹ́ Ifẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ̀jẹ̀ kan náà ni wá, ìran kan náà ni wá, ọmọ ìyá kan náà ńlá ṣe. Ẹ má jẹ́ ká máa sọ gbogbo nǹkan dìjà, ẹ má jẹ́ ká máa sọ gbogbo nǹkan di wàhálà. À ń kí n sáré correct impression yìí. Gbogbo àwọn tí wọ́n sọ pé crisis wà ní Ifẹ̀, Mọ̀dẹ́kẹ́, àwọn náà ò sì sọ torí wípé pété ọ̀gbọ́yìn kín inú kì í bàjẹ́. Ṣùgbọ́n ìròyìn òkèèrè tí wọ́n gbọ́ ni wọ́n ṣe àyídà rẹ̀ sí bí àwọn ṣe gbọ́. Wọn wá mọ̀ wípé lóòótọ́ ńlọ le, ṣùgbọ́n kì í ṣe ogun láàrin Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ láàrin àgbẹ̀ sí àgbẹ̀, olùbágbé síra wọn, àìgbọ́ra ẹni yé, ìwọ mú tèmi, èmi mú tiẹ̀, ńlọ fàjà tó sì wá di ápọn, tó sì wá di wàhálà, tó di ohun tó mú ẹ̀mí lọ, tó ń sọ àwọn èèyàn di aláàbọ̀ ara. Eléyìí lèmi Àkàndá gbọ́, òun náà ni mo rí tí mo ní kí n sáré wá ṣe àtúnṣe kékeré lórí ìròyìn àti àhesọ ìròyìn tó wà nígboro. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ̀ ń jẹ́ kí n yọ̀ǹda yín, kémi náà sì yọ̀ǹda ara mi. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Lágbára Ọlọ́run, wàhálà àti ìdààmú ò ní dé bálé. Ọlọ́run wá ní fi kú yà wá, Ọlọ́run ní fi àìsàn sí wá lọ́jọ́. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tí à ń wò lọ́ọ̀kan tí ò jìnnà mọ́ yìí, lágbára Ọlọ́run, láyọ̀ ni yóò dé bá wa. Wọn ò ní fi mí ṣàwátì, wọn ò ní fẹ̀yìn náà ṣàwátì. À ní fi wá pàtàn wípé a àwọn ẹni yìí dẹ̀ gbìyànjú pọ̀ láti rí orílẹ̀-èdè yìí gbà o, but unfortunately wọn ò sí láyé lónìí. Irú gbólóhùn bẹ́ẹ̀ kò ní fọ̀ sí wa. Gbólóhùn tí yóò fọ̀ sí wa náà ni pé àdúgbò ẹ bọ́dà náà o, ajá ń kóró dùgbẹ́dùgbẹ́, àròbọ̀ ẹ bọ́dà náà o, ajá ń kóró dùgbẹ́dùgbẹ́. Àtọ́ni bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ikú ò ní pa wá, ìsàn ní ṣe wá lọ́jọ́ àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page yìí lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ má gbàgbé láti subscribe sáwọn YouTube channel mi tí mo gbé kalẹ̀ fún ìgbádùn yín, gbé kalẹ̀ fún ìtanilólobó yín, gbé kalẹ̀ fún ìtanijí yín, gbé kalẹ̀ fún ìṣílétí yín, gbé kalẹ̀ láti rán wa létí èdè àti àṣà Yorùbá, láti ṣe ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá, kó má bàa wọmi, kó sì má bàa parun ni. Ǹjẹ́ ni pé tẹnitẹni èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mú yẹ onísúnjẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan.